Wà lára ní Nàìjíríà. Bàbá fi abábẹ́rẹ́ polisi ATM lèmi máa sọ fáwọn ọmọ kí wọ́n ti bọ̀ ẹ̀wọ̀n bí yàrá kó kó owó gangan báyìí kó kó fún wọn ní ẹnu máṣíìnì kan. Èyàn ṣe fún òun ṣàgbàkù. Kí ló dé Ọlọ́run ara yìí ní yìí ti pọ̀ jù? Wọ́n lá kútùbà tí bàbá wa ṣe lónìí. Ọlọ́run, àwọn kan bẹ tí wọ́n ti dé ipò nísìn, wọ́n gbàgbé àwọn tí wọ́n ṣe wàhálà fún wọn. Wọ́n ń dìnáyà àwọn tí wọ́n ń káàkiri fún wọn. Wọ́n ń ṣaburú fáwọn tí wọ́n káàkiri fún wọn. Ẹlòmíì ò gbé kọ́ọ̀lù àwọn ẹlòmíì mọ́. Ọkàn ìyá ọlọ́ọ̀gbé mọ́. Àwọn tó gbé kọ́ọ̀lù wọn mọ́ òun náà wọ́n padà wẹ̀ ọ́, wọ́n sìn ọ́. Àwọn náà wọ́n gbé ọ lọ tẹ́.
Ó ti dè pé o Ló bá tán.
Jẹ sàárà rẹ̀. Ẹ yí padà kẹ́ tún lóyún sí, ẹ má já san oyè lásán. Ẹ má já san oyè. Yóò wá já sí pé oyè lẹ́lòmíì, ipò lẹ́lòmíì ń wá kó wá bò ní ìlú ti fẹ́ dà. Gbogbo ẹni tí ọba ní jẹ́ títí wa, tí ọba ní ṣàánú wa lérí gbogbo òpò tí wọ́n yàn yàn, Ọlọ́run mọ́sà wọlé ajímọ̀ ní Ọlọ́run bá wa flush wọn dà. Ẹ sọ wọ́n báyìí, Ọlọ́run flush wọn dà. Flush wọn dà. Nígbà tí wọ́n tó jọ́jọ́ tó rọ́wọ́ náà mọ́, bàbá Gbàjàbíàmílà gan tó ń gara tó ń gara sí
Go back, go back.
Ọ̀ká pálẹ̀ sọ pé ebi ebi Ọlọ́run má fi ebi hàn wọ́n lè mọ̀ tán.
Àmín.
Ọlọ́run kó ṣe kí ni kó flush wọn.
Flush wọn dà.
Ebi yìí ti pọ̀ jù, ìnira yìí pọ̀, Ọlọ́run mọ́sálà wa ń bẹ̀. Ẹni ọba náà wọ́n fa ìnira mú gbogbo àwa mẹ̀kúnnù Nàìjíríà, Ọlọ́run mọ́sà bá wa kú bí èlùbọ́. Ọ̀là la ilaha illallah.
Yes, ẹ káàbọ̀ sí orí ètò. Mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, mo kí gbogbo ẹ̀yin ọmọ kọlà.
Ọlọ́run kó dẹ̀ wá lára ní Nàìjíríà. Bàbá wa fi abáfẹ́rẹ́ epo nísìn ATM lèmi máa sọ fáwọn ọmọ kí wọ́n ti bọ̀ wọ́n bí yàn dá kó kó owó gangan báyìí kó kó fún wọn ní ẹnu máṣíìnì pọ́ǹpù. Èyàn ṣe fóun ṣàgbàkù. Kí ló dé Ọlọ́run ara yìí ní yìí ti pọ̀ jù? Wọlá kútùbà tí bàbá wa ṣe lónìí. Ọlọ́run o, àwọn kan bẹ tí wọ́n ti dérí ipò nísìn, wọ́n gbàgbé àwọn tí wọ́n ṣe wàhálà fún wọn. Wọ́n ń dìnáyà àwọn tí wọ́n ń káàkiri fún wọn. Wọ́n ń ṣaburú fáwọn tí wọ́n káàkiri fún wọn. Ẹlòmíì ò gbé kọ́ọ̀lù àwọn ẹlòmíì mọ́. Ọkàn ìyá ọlọ́gbé mọ́. Àwọn tó gbé kọ́ọ̀lù wọn mọ́ òun náà wọ́n padà wẹ̀ ọ́, wọ́n sìn ọ́. Àwọn náà wọ́n gbé ọ lọ tẹ́, wọ́n tún jẹ sàárà rẹ̀. Ẹ yí padà kẹ́ túlù iṣẹ́, ẹ má já san oyè lásán, ẹ má já san oyè. Yóò wá já sí pé oyè lẹ́lòmíì, ipò lẹ́lòmíì ń wá kò wá bò nílùú ti fẹ́ dà. Gbogbo ẹni tí ó bá ní jẹ́ títí wa, tí ó bá ní ṣàánú wa lérí gbogbo òpò tí wọ́n yàn yàn, Ọlọ́run mọ́sà wọlá jímọ̀ ní Ọlọ́run bá wa flush wọn dà. Ẹ sọ wọ́n báyìí, kọ́lọ́run flush wọn dà, flush wọn dà. Nígbà tí wọ́n tó jọ́dọ̀ tó rọ́wọ́ náà mọ́, bàbá Gbàjàbíàmílà gan tó ń gara, wọ́n tó ń gara sí náà. Ìwọ́n jọ̀dọ̀ ọ̀ká pálẹ̀ sọ pé ebi ebi Ọlọ́run má fi ebi hàn án lè mọ̀ tán. Ọlọ́run kó ṣe kí ni kó flush wọn. Ebi yìí ti pọ̀ jù, ìnira yìí pọ̀, Ọlọ́run mọ́sàlá wa ń bẹ̀. Ọgbẹ́ni ọba náà wọ́n fa ìnira mú gbogbo àwa mẹ̀kúnnù Nàìjíríà, Ọlọ́run mọ́sà bá wa kú bí èlùbọ́. Ọ̀là la ilaha illallah.
Láti fi ṣe program sórí YouTube o, live show tẹ̀ ni mo fi ṣe live ló wà lórí Facebook, ó wà lórí YouTube. Nígbà tá à ń sọ fún wọn gbà yẹn lọ, wọ́n lẹ́nu wa ń rùn, wọ́n ní ká mórí wá ká gbọ̀hùn, wọ́n ní agbẹnusọ̀hùn. Wọ́n gba Israeli lọ, wọ́n gba Mọ́kà lọ, wọ́n gbé fọ́tò. Olúwa gbàjọba yìí lọ́wọ́ ẹ̀, Olúwa Tinubu ni kó débẹ̀, Olúwa Tinubu la fẹ́, Jàgàbá ló lè ṣe, Jàgàbá lọ̀rọ̀ náà kàn. Ẹ wá ṣe sùúrù. Ó dẹ̀ dùn mí ṣáà mi rí fídíò yẹn tó sì mọ́. Fídíò náà ni mo ṣì bá wa wá o. Ẹ Ọlọ́run sì lè ṣe kí n rí, ẹ jẹ́ kí n farabalẹ̀ wá. Lọ́ba bẹ̀rẹ̀ sí ní ké tuntun, ẹ̀yẹ́ ṣáà máa bẹ́ẹ̀ mi ṣe ètò. Ẹ̀yìn ìyá mi, ẹ̀yìn bàbá mi, ẹ̀ ní sórí burúkú o. Awareness lélẹ̀, Yorùbá nation no going back. Kò síbi tọ́lọ́run fẹ́ gba ìjọba Nàìjíríà lọ. Kò sí àtúnṣe kankan tó lè ṣẹlẹ̀ ju wípé kí ìran Yorùbá dá dúró. Òun lọmọ ẹlẹ́rọ òfin ní jẹgungun mọ́, òun lọmọ aláṣọ òfin ní wọ àkísà mọ́.
Òun là fi ní jìyà mọ́. Ẹ mo ti bá yín rí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo ti rí fídíò yẹn. Jẹ́ ká tún gbélé náà wá. Tí àwọn oníṣẹ̀ṣe náà bá ti wá ṣe titi wọn, a máa tún wá gbé titi wọn náà wá. Awareness ni Yorùbá Nation, up Yorùbá Nation, orí wa wà ń bẹ̀. Ẹ́ àwọn ọmọ ọkọ, ṣé mọ̀ pé gbogbo àwọn atajà fún Yorùbá Nation, ọmọ ọkọ tó mú yes, yes, yes ni wá. Ọmọ ọkọ tó ṣe kíni, tó mú yes, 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 òun ni wá, tí kìí ṣe fake. Nítorí pé kíni, adúró tán, atá tán, a ní sẹ́ẹ̀ Yorùbá Nation ni. Mo rí fídíò náà ní sínà. Actually, inú trash ni mo ti rí. Mo wá fẹ́ regain ẹ̀ padà sí orí gallery kí n lè rí bẹ́ẹ̀. Ah, ṣé kìí ṣe pé ṣe ni mo tún lọ delete kìíní ìṣá? Recover ni mo máa rò bí mo tẹ̀ ẹ́ yìí. Ẹ̀yìn bàbá abẹ́rẹ́ mi ṣá. Recover back mo máa rò bí mo click lẹ́ni. Ẹ jẹ́ lọ tún wò wá ní orí gallery. Àwa bẹ̀rẹ̀ sí ní fẹ̀ fún, àwa ń pariwo, wọ́n láriwo wá pọ̀. A ní Yorùbá Nation ní sẹ́ẹ̀. Kò sí kí president 10 kó jẹ ní Nàìjíríà yẹn, kò lè balance equation yìí, ò lè ṣe kí ni, kò lè balance. Wọ́n ní rọ́là pa, wọ́n ní ká gbẹ́nu sàn, wọ́n ní rọ́ ni afẹ́bàlújẹ́ terrorist. Ẹ máa ra dìríkà rice 1,000, ṣẹ̀ṣẹ̀ rà ní 400, ẹ padà ra 1,000. Ẹ ra petrol ní 170, ẹ padà rà ní 1,000. Wọ́n ní rọ́ ni, wọ́n ní náà láì bí eré bí eré nísìn. Petrol tí wọ́n 1,000 o, orí iṣẹ́ 630. Ó dẹ̀ dùn mí ṣápẹ́ lọ́wọ́ fídíò. Ẹ rí fídíò ti pọ̀ jù, ẹ rí bí fídíò ṣe lọ rẹ́rẹ́rẹ́. Tí bá wọ sókè báyìí, fídíò ní ìsàlẹ̀ fídíò ni. Wọ́n ní àwa la fẹ́ bàlújẹ́ nísìnyí, wọ́n ti ra petrol ní 1,000. Ẹgbọ́n kan tí máàmù yẹn sọ kọ́ lọ jẹ́ kí n rí wọn pẹ́. Gbogbo ẹ̀yin máàmù ẹ̀ kúkú ní ẹ̀ àdíwọ́ ayé tì ẹ̀ bí ìbá ṣe wù kó ṣe rí náà, àjọ máa faradà náà ní àjọ máa forí ko lọ ni. Ẹ̀ nítorí gbogbo yín lẹ gba kàábà lọ. Ẹ sọ fọlọ́run wípé Olúwa jẹ́ pé oníkálukú kó lọ nílùú ẹ̀. Olúwa mú Tinubu débẹ̀, òun ló lè ṣe, òun ló lè ṣe. Òun láriwo tí gbogbo yín pa. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ń zop? Fídíò tí mo rí nísinsìnyí, ó dẹ̀ ti adiun táàrí mọ́ ilé mẹ́rin àga kẹ̀. Bàbá Tinubu, ẹ bọ́ síbí ìjọ jà jà. Ahẹ́, mo ti wá kọjá rí ẹ̀yin bàbá lóyá, ẹ wò. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Lórúkọ Jésù, Olúwa gbà á ni. Ẹjọ́ ta ni kí Olúwa gbà fún? Lady K, ọ̀rọ̀ gidi ló fi rẹ̀. Ta ni kí Olúwa kó gbà fún? Ṣé ìyá mi ni kó gbé fún? Àbí èmi fún mi ni kó gbé fún? Àbáwọn ọmọ mi? Ta ni kó gbèjọba Nàìjíríà fún? Bọ́mọ mi gan bá lóun fẹ́ gbèjọba Nàìjíríà, máa sọ fún ní pé stop it, Yorùbá Nation ni kó gbé, because kò sí president tó lè jẹ́ ní ìlú yẹn. F9 ló máa bá dé, kò lè work. Things cannot ṣe kí ni, it can't work well. Now gbogbo àwọn pastor ó lọ sí Israel, ó lọ Jerusalem, ó gbé àsíá bàbá Tinubu. Ọlọ́run, àsíá Nàìjíríà làwọn náà sókè yìí o, ìgbádá ìkòkò. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti wá Olúwa gbàjọba ìkúrò lọ́wọ́ ẹ̀. Olúwa, ẹjọ́ ta ni kó gbé fún? Ẹ ṣàgbọ́ prayer yẹn. Ẹ jẹ́ tún play fún yín kẹ́ gbọ́ dáadáa. Ẹ jẹ́ tún play, ẹ jẹ́ tún play. Lọ́wọ́ bàbá Tinubu, Olúwa gbà ní, Olúwa gbà ní, Olúwa gba ìjọba yìí lọ́wọ́ bàbá Tinubu, Olúwa gbà ní. Ẹjọ́ gbà tẹ́ pariwo Olúwa gbà wọ́n ní ẹ̀là lọ̀rọ̀. Kí ló dé ẹ̀yọ́ ọmọ Yorùbá? Ibo lẹ tún fẹ́ kó òkè kó gbà kó gbé fún Boko Haram, kó gbà kó gbé fún kidnapper, àbí ta lẹ fẹ́ kó gbé fún? Àbí kó gbé fún ọmọ Adéyẹmọ? Wàláì, tó bá gbé fún ọmọ Adéyẹmọ, wàláì, ó máa better. Tọ́lọ́ bá lè gbàjọba yẹn lọ́wọ́ bàbá Tinubu, kó gbé fún ọmọ Adéyẹmọ àbí kó gbé fún bàbá Akíntóyè, ó máa mú yes, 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 because ó ṣùọ̀ fún mi pé àwọn méjèèjì yẹn, ọmọ yẹn ọ̀rá bá wa sign Yorùbá Nation wa ní sharp sharp, tí ò sí àní-àní níbẹ̀. Akékékékékékéké asọsọsọsọ fún yín, ẹlẹ́nu wá rùn, ẹni ìsọkúsọ là ń sọ. Àti pásítọ̀ àti ìmáàmù wa yarí nísìn, wọ́n wá wọlé àdúrà, àdúrà wa lọ lẹ́sẹsẹ, wọ́n wá ń wá Olúwa gbàjọba, Olúwa gbàjọba, Olúwa gbàjọba lọ́wọ́ bàbá Tinubu, Olúwa gbà á lọ́wọ́ ẹ̀, gbà á lọ́wọ́ ẹ̀, gbà á lọ́wọ́ ẹ̀, gbà á lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, ẹ gbọ́.
Opinion títí yẹn, bá mi kọ sí comment section. Short video ní fídíò ìbàbá dé. Nígbà tó ní kólúwa kó gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu, báwo ni kó ṣe ṣe? Ẹ máa tún wá gbọ́ ohun tí ìmáàmù náà sọ. Ẹ jẹ́ ká tún fídíò ìmáàmù yẹn gbọ́ lẹ́ẹ̀kan sí i, kẹgbọ́n táwọn náà tún wá sọ ẹ̀, ká wá analyse títí wọn náà kó tó di pa máa play ẹ̀. Wọ́n làwọn ò lè fi cash, àwọn ò lè fi repo mọ́, ATM làwọn máa ń filẹ̀, nítorí pé cash yẹn ó ròyàn lára láti kó sílẹ̀. Kò sí rọ́bẹ̀. Tẹ bá kó 5,000 dání sí, ṣe kó fún wọn ní ìdínọ́zù, ara máa ròyàn, because epo 5,000 yẹn kò débì kankan. Káàdì, imam, ẹ̀yin ní káàdì lẹ́yìn máa ń fún wọn, ṣèbí torí ẹ̀yin lówó lórí káàdì yẹn ni. Ẹni tí ò ní kán, nígbà táwọn èèyàn yín tí wọ́n lọ sí Kaaba, tí wọ́n gbé fọ́tò bàbá Tinubu, tí wọ́n gbé àsíá Nàìjíríà, ṣé ẹ mọ̀ wípé ó máa lẹ́yìn? Nísìnyí, ẹ̀yin ìmáàmù pátápátá lápapọ̀, tẹ́ mọ̀ wípé yes, kò rọgbọ mọ́ sí i, tẹ́ ẹ̀ ní ká ju ọwọ́ báyìí, ká ju ọwọ́ báyìí, ẹ wàá bá wa padà lọ sí Kaaba, ẹ lọ bá wa sọ fún Ọlọ́run wípé Olúwa, bá wa pín Nàìjíríà. Ṣẹ́rí flag Nàìjíríà, ẹ ṣàmúdání lọ, ẹ wá máa ṣàdúrà sí pé Olúwa pín orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá fa flag yẹn ya faragàgàgà níwájú ilé àṣẹ ní Kaaba. Tẹ bá ti lè fà á ya, wàhálà kò sọ̀rọ̀ mọ́. Ẹ ní repo ní 600 per litre mọ́, ẹ ní ìrà mọ́. Ṣùgbọ́n láì ṣe yẹn, láì fọwọ́sowọ́papọ̀, kájọ ṣe kíni, kájọ fà sí ayẹyẹ, ká wá gbé àsíá tuntun tí í ṣe ti orílẹ̀-èdè Yorùbá Nation sókè, wàhálà ẹ̀ mọ̀ ní problem ni. Ẹ sì máa ra petrol 1,000 per litre, ẹ sì máa rà. Kì í ṣèpè, kì í ṣèpè, kì í dẹ́ ṣàdúrà, torí akékèké aṣọ fún yín. Now, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń dé, mo kí yín, ẹ káàbọ̀, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń dé. Ẹ má wo tiwa Lady K. Ẹ̀yin tí Lady K bá ṣẹ̀, ẹ foríjì Lady K. Ewé orí ìjì mo já, ẹ bá mi ṣí ẹ. Ewé orí ìjì mo já o, ẹ bá mi ṣí ẹ. Mo bẹ̀bẹ̀ ni, ó yá.
Ọlọ́run kó dẹ̀ wá lára ní Nàìjíríà.
Ìmáàmù ní Ọlọ́run kó dẹ̀ wá lára nínú Nàìjíríà. Kò sọ́nà tọ́lọ́run lè gbà fi dẹ̀ wá lára ju wípé ká mú ọ̀nà tiwa tọ̀. Ṣẹ́rí, I will keep on repeating it, repeating it. Wọ́n ní iṣu atẹnumọ́ ni kì í jóná. Mo rántí ìgbà tí Ọlọ́run fi hàn mí ní 2021, ó ní àgbọ́ràn, àgbọ́ràn. Ṣé ẹ mọ iye ẹni tí Ọlọ́run ti fi hàn, tó ti rí wípé, tí wọ́n ti rí nínú ìran wípé àsíá orílẹ̀-èdè Nàìjíríà ti fàya? Mo ti rí wòlíì kan tó dídí wá sí online tó lóun rí pé àsíá orílẹ̀-èdè Nàìjíríà jábọ́ látòkè, kò fò mọ́. Ẹ wò gbà tí Buhari wà bẹ́ẹ̀ tó lọ ṣí ẹyẹ sílẹ̀ tó yẹ kẹ́yẹ fò lọ, ṣẹ́yẹ fò? Agídí lọ́ fi lé ẹyẹ lọ o. Ẹyẹ takú o, ẹyẹ Nàìjíríà fò, kò sí ìyẹn mọ́ lápá Nàìjíríà. Iye apá Nàìjíríà ti jábọ̀, kò sí kankan mọ́. Ẹ wá ní kára dẹ́yìn ẹ tí ìṣàdúrà, a sì ń bọ̀, ó yá.
Abáfẹ́rẹ́ polisi ATM lè ní máa sọ fáwọn ọmọ ẹgbẹ́ wọn ti bọ̀.
Ṣebí tó rẹ lówó l'account ni.
Èyí ó ṣe fún ṣàgbàkù. Kí ló dé? Ọlọ́run ara yìí ní yìí ti pọ̀ jù. Wọ́n náà kútùbà tí bàbá wa ṣe lónìí.
Ẹ ẹ
Ọlọ́run àwọn kan bẹ tí wọ́n ti dé ipò nísìnyí. Wọ́n gbàgbé àwọn tí wọ́n ṣe wàhálà fún wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń dì náyà.
Àwọn aṣíwájú blogger tí wọ́n ṣe wàhálà, tí wọ́n forí képè, tí wọ́n campaign fún Bọ́lá Ahmed Tinubu, ẹ béèrè sí pé mélòó ni wọ́n la yí ẹ̀ta sánsán? Kí ló mú bọ̀? Ṣé wọ́n ti gbàgbé wọn? Ṣé mọ iye ẹni tó jáde tó ní Tinubu ló lè ṣe? Where are they today? Ṣé ayé wọn mú yes débi tó máa mú yes, yes, yes? Kò mú nǹkan kan, kò mú nada. Ẹlòmíì fi ẹ̀mí kan ṣoṣo tó kù lẹ́nu ẹ̀, ó fi campaign during the election. Ẹ lọ bírú ẹni ẹlẹ́rìí pé kí ló jẹ lérè, kí ni outcome ẹ̀, kí ni gain ẹ̀? Nothing. Mélòó mélòó àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n ti sọ wọ́n di use and dump, wọ́n ti lò wọ́n fi selection, wọ́n ti gbàgbé wọn. Ẹ wo Ọlámídé Sulaimon, ẹ wo ariwo tó pa bọ́ síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ti ẹ̀ dúpẹ́, bọ̀dá mi yẹn ti padà sídìí iṣẹ́ àárẹ̀, ó ti ń ṣe charity ẹ̀ padà. Kọ́ lọ́ bá mi túbọ̀ máa dúró tì í, kọ́ lọ́ túbọ̀ máa fò ṣe. Àwọn tá a mọ̀ nìyẹn o. Àwọn tá a mọ̀ ńkọ́, tí wọ́n dẹ̀ kúnú ayé, tí wọ́n kún orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ti lò wọ́n? Àwọn tó dẹ̀ lò wọ́n wà lókè, wọ́n fẹ́ lá, wọ́n gbádùn, wọ́n jayé ọlọ́ba. Àwọn tó dẹ̀ lò, ayé wọn ti rack, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n. Ìmí yìí sì kò rówó lé san. December ló dé yìí sí yìí, àìmọye ẹni tó máa sanwó ilé tí ò sanwó ilé.
Àìmọye ẹni tí ò ní raṣọ ọdún fọmọ àìrẹ́ni gbá, àìmọye ẹni tó jẹ́ pé ó máa tọrọ oúnjẹ jẹ ní December yìí kọ́ lọ́ má ṣe títí wa bẹ́ẹ̀. Ṣé wọ́n ti lò wọ́n, wọ́n ti dump wọn? Ó yá.
Àwọn tí wọ́n ń káàkiri fún wọn. Wọ́n ń ṣàbúrú fáwọn tí wọ́n káàkiri fún wọn. Ẹlòmíì ò gbé call àwọn ẹlòmíì.
Ibo ló ti fẹ́ gbé?
Ọkàn ìyá ọlọ́ọ̀gbé mọ́.
Gbogbo àwọn aṣíwájú blogger mélòó ni wọ́n lẹ́tí ẹ̀ rí? Bí gbogbo àwọn aṣíwájú blogger bọ́ ṣe kóra wọn jọ tó, tí wọ́n tún gbàlù, tí wọ́n dáṣọ Kampala lóríṣiríṣi, ìjẹ́ fi ijọ́ kan rí báyìí kí Tinubu tiẹ̀ appreciate wọn, kó bá wọn ya fọ́tò? Ìjẹ́ Tinubu bá wọn ya fọ́tò kẹ́tì ẹ̀ rí pé, ah, bàbá yìí ti appreciate wọn? Bẹ́ẹ̀ dẹ̀ lọ tún risk life wọn lọ sí Àbújá, wọn ò bẹ̀rù pé kí flight má já o. Mélòó mélòó àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yá.
Àwọn náà wọ́n gbé ọ lọ tẹ́. Wọ́n tún jẹ sàárà rẹ̀. Ẹ yí padà kẹ́ tún lóyún sí, ẹ má jà san
Ìlú wo ló tún ṣe kò tí ì dùn yín sà?
San oyè. Yóò wá jásí pé oyè lẹ́lòmíì, ipò lẹ́lòmíì ń wá kò wá kò ní.
Àní kò tí ì dùn yín Naija, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀.
Tí ọba ní ṣàánú wa lérí gbogbo òkò tí wọ́n yàn yàn, Ọlọ́run mọ́sà wọlé ajímọ̀ ní ọlọ́pàá wa flush wọn dà. Ẹ sọ wọ́n báyìí, Ọlọ́run flush wọn dà. Flush wọn dà. Nígbà tí wọ́n tó jọ́dọ̀ tó rọ́wọ́ náà mọ́, bàbá Gbàjàbíàmílà gan tó ń gara jù.
Ìgara gidi.
Wọ́n jọ̀dọ̀ ọ̀ká pálẹ̀ sọ pé ebi Ọlọ́run má bèbí àwọn lè mọ̀ tán. Ọlọ́run kó ṣe kí ni kó flush wọn. Ebi yìí ti pọ̀ jù, ìnira yìí pọ̀, Ọlọ́run mọ́sálà wá ń bẹ̀. Ẹni ọba náà wọ́n fa ìnira mú gbogbo àwa mẹ̀kúnnù Nàìjíríà, Ọlọ́run mọ́sà bá wa bá wa bá wa.
Lẹ́yìn kẹ lára yín, kẹ gbára yín. Lílọ́lọ́ ẹ̀rọ adúrú èrò ní mọ́ṣáláṣí lẹ́yìn kẹ gbára yín. Gbàjàbíàmílà ò ṣe ní màgàrà. Ṣe fẹ́ sọ wípé ẹ̀ mọ̀ pé Gbàjàbíàmílà ti yó tẹ́lẹ̀ ní kí gbogbo yín tó fún wọn support? Ṣe fẹ́ sọ pé ẹ̀ mọ̀ pé Tinubu tó yó ti yó tẹ́lẹ̀ kẹ́ tó fún support? Ṣe fẹ́ sọ pé ẹ̀ mọ̀ pé gbogbo àwọn senator ń jẹun, wọ́n yó, ebi ò pa wọ́n kẹ́ tó tún fún wọn support, páwọn náà lẹ́tún sì fẹ́ bẹ̀? Kí lẹ wá ń complain fún ẹ̀yin máa? Ẹ lọ sẹ́jẹ̀jọ́ àti mama àti pásítọ̀ ẹsẹ̀ tí máa mọ́kọ́ ẹ mọ́ manage ẹ lọ bẹ́ẹ̀. Ẹ tá a bá ti gba Yorùbá Nation, ṣe bẹ́ẹ̀ lè join wa? Ẹ lè join wa, ẹ lè bá wa campaign fún orílẹ̀-èdè Yorùbá Nation tẹ́ máa ti gbégbé ayé àlàáfíà. Ṣùgbọ́n ẹ lè campaign fún Tinubu, ẹ máa jẹ́ bẹ́ẹ̀, kò sí tó fi ń ṣèyàn. Ẹ máa lọ sẹ́jẹ̀, ẹ mọ́ manage, ẹ mọ́ forítì, ẹ àforítì ló ní ilé ayé, ẹ mọ́ forítì ní ìṣù. Tá bá ti gba Yorùbá Nation tó kẹ́ wá gbádùn. Ṣé ti gbọ́? Ẹ tí mọ̀ kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ̀yin bàbá mi, fẹ́ kí fídíò ìkógun, ẹ bá mi share, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like. Àwọn àfáà tí àwọn ìmáàmù ti bínú tán o, wọ́n yarí o. Ẹ ìmáàmù yẹn yarí tán, wọ́n fara ya. Wọ́n ní ẹ ṣọwọ́ báyìí kẹ́ gbá wọn dànù lórí irọ́. Ẹ sì ń ṣe practical practical ìṣọwọ́ báyìí, àbí ẹni ìṣọwọ́ báyìí káàṣì lọ. Òṣìwọ́ lẹ́rí tó kó lọ, ẹ̀dẹ̀ ń juwọ́. Ẹ bẹ́ẹ̀ yẹn máa manage energy tó kù body yìí, ẹ mọ̀ fi flẹ́jọ ẹ̀yọ́ ọmọlé kéwú, ẹ má worry tí Yorùbá Nation ní solution. Ẹ jẹ́ bá mi ṣe ètò, ẹ bá mi jù ú, ẹ bá mi jù ú, ẹ bá mi jù ú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ọkọlẹ̀ Yorùbá. Mo dúpẹ́ lórí gbogbo ẹ̀yin tẹ̀sí nídìí àbòsí, gbogbo ẹ̀yin tẹ́ bá wọn péjọ ọ̀tẹ̀ lé Lady K Ìfẹ́ Olúwaṣọ lórí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín, ẹ̀ ní sọ́mọ́nù, àbúrò ò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ yín. Bí ìbá ti wù kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa pín ikú lọ́fẹ̀ẹ́, kò ní wọlé tọ̀ yín. Ẹ̀ ní bá wọn nípìn nínú aburú láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́. Orúkọ tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ náà ni. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá wà nílùú Canada tí ẹ fẹ́ send owó sílé, tí ẹ wá app tẹ́ lè lò láti fi ṣẹ́ owó, ẹ jọ̀ọ́, ẹ gbá mi láago kí n fún yín ní referral code mi. Tí ẹ bá ti send $100, wọ́n máa fún yín ní $30. Tẹ́ bá ti send $100, ẹ máa gba $30 ní ẹsẹ̀kẹsẹ̀ ní àṣẹ Èdùmàrè. So ẹ patronize me then. Bákan náà, gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì aláyọ̀ yìí, gbogbo ẹ̀ ṣì wà ń bẹ̀. Ọtí diabetes ó wà ń bẹ̀, manpower ó wà ń bẹ̀, high blood pressure ó wà ń bẹ̀, cancer ó wà ń bẹ̀, àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi. Iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní àwọn product yẹn lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan tí ẹ lè lò láti fi tún body yín ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin bàbá màmá tẹ́ ti ṣiṣẹ́ from January to December, it's not easy. Ẹ lo àwọn ewé àti egbòogi tó dáa ní òpin ọdún yìí, kẹ lò ó, kẹ gbẹlura kára yín kó tún jí pépépépépépé ní agbára Ọlọ́run. Ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní joyè iṣẹ́ lago ṣekú ní àṣẹ Èdùmàrè. Gbogbo yín pátápátá ní gbogbo ibi tẹ́ bá wà, àìsàn ò ní ṣe yín, bí ò ní bá yín. Ẹ̀yin tẹ́ bá ní ìdí àwọn product àti ti jẹ̀díjẹ̀dí, back pain, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal.
Gbogbo ẹ̀yin tí bá fẹ́ lo cream, either èèyàn dúdú ni yín, èèyàn pupa ni yín, ẹ fẹ́ maintain skin yín ni, ẹ kò fẹ́ kí dúdú yín kó máa dán bíi ti kórè ọṣẹ, ẹ kò fẹ́ kí pupa yín yẹn kó máa glow, ẹ pè mí kí n fún yín phone number Danari Skin Care. Danari Skin Care. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọlé fún December, tí ẹ ní ibi tí ẹ máa dé sí, just 30 minutes driving sí International Mohammed Airport. Ẹ pè mí kí n fún yín ní connection ẹni tó ní apartment yẹn. Ìlú Amẹ́ríkà ni wọ́n wà. Ibẹ̀ dẹ̀ wà òkè, gbogbo nǹkan pátápátá ló wà níbẹ̀. Kò sí nǹkan tí èèyàn ní ìdílé tí ẹ̀ ní rí ní ibẹ̀, títí dórí standby generator, wifi, washing machine, gbogbo ẹ̀ pátápátá ní ó wà níbẹ̀. Ẹ ṣeun gan. Ẹ pè mí o, ẹ bá lè ní kéde òwò pọ̀. Ẹ̀yin tẹ bá tún wá rí èèyàn tó bá wò pé mo fẹ́ polówó ọjà mi, mo fẹ́ tajà fọ́dún, ta ló lè bá mi ṣe advert ẹ̀? Ẹ pè mí o, kí n máa ṣe advert. Ojú òní tì yín o. Ní agbára Ọlọ́run, àtàjèrè lẹ́ máa máa tà, ẹ̀ ní tàtà short. Ire o.